Olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti kan sáárá sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, tó sì kan sáárá sí i gẹ́gẹ́ bí ọmọlúàbí àti oníwàrẹ̀lẹ̀ ènìyàn lásìkò tí àwọn méjèèjì tán pàdé ní ìlú Yenagoa tó jẹ́ ìpínlẹ̀ Bayelsa, ìyẹn ìpínlẹ̀ tí Jonathan fúnra ẹ̀ ti wá, tó sì jẹ́ pé níbi àwọn àkànṣe iṣẹ́ tí gómìnà ìpínlẹ̀ Bayelsa, Gómìnà Douye Diri, tí ó ṣe tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lọ bá ṣí ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ibẹ̀ ni Jonathan àti Tinubu tó ti ṣe ìpàdé, kó tó wá di pé Tinubu ó ń sọ̀rọ̀ rere nípa Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan. Ẹ rántí pé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tó jẹ́ ọjọ́ 10 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, the 10th of April 2026, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbéra kúrò ní ìlú Èkó tó sì gba ìlú Yenagoa tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Bayelsa lọ, lẹ́yìn tí gómìnà Douye Diri ti ìpínlẹ̀ Bayelsa tó ti fi ìwé pè pé kí ààrẹ kó jọ̀wọ́ kó wá bóun ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ tóun ṣe káàkiri ìpínlẹ̀ Bayelsa. Kódà, nítorí àbẹ̀wò Tinubu yìí, gómìnà Douye Diri ó kéde ọjọ́ ìsinmi, ìyún public holiday, fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Bayelsa láti lè
pàdé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Yenagoa àti láti lè ṣe àpọ́nlé àti àyẹ́sí fún ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà. Àwọn àkànṣe iṣẹ́ tí gómìnà Douye Diri tí ó fẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó bóun ṣe aṣọ lójú ẹ̀, àwọn náà ní ojú ọ̀nà New Yenagoa City Road 1 tí ó jẹ́ ojú ọ̀nà ńlá tí Douye Diri ṣe, àti afárá, ìyẹn bíríìjì tí wọ́n ń pè ní Angiama Oporoma Bridge tí ó jẹ́ afárá tí ó gùn dáadáa. Bẹ́ẹ̀ náà ló tún jẹ́ pé iṣẹ́ kẹta tí ó ṣe òun ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ iná mọ̀nàmọ́ná, ìyẹn tó pè ní Bayelsa Independent Power Project, tí yóò jẹ́ kí iná mọ̀nàmọ́ná kó máa dé fún àwọn ará ìpínlẹ̀ Bayelsa, tó sì jẹ́ pé àwọn àkànṣe iṣẹ́ ńlá mẹ́ta yìí ẹni Tinubu ló lọ ìpínlẹ̀ Bayelsa sí tó lọ ṣe aṣọ lójú wọn fún gómìnà Douye Diri. Ṣá o, gẹ́gẹ́ bí Jonathan ṣe jẹ́ ọmọ ìpínlẹ̀ Bayelsa, òun náà wá pàdé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀, yàtọ̀ sí ìròyìn tí àwọn èèyàn tí wọ́n ń gbé kiri orí ẹ̀rọ ayélujára pé bóyá nítorí ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ṣe jọ sọ̀rọ̀ náà, iná ṣe jọ pàdé, àti pé ọ̀rọ̀ òṣèlú ni Jonathan àti Tinubu jọ sọ, kò sóòótọ́ níbẹ̀ o. Jonathan kàn wá ṣe àyẹ́sí Tinubu gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Bayelsa ni. Nígbà tí wọ́n sì pàdé, lójú gbogbo ayé ni Tinubu ló ti ń yin Jonathan gẹ́gẹ́ bí ọmọlúàbí ẹ̀dá, nítorí tó ní ó ní nǹkan tó fẹ́ ṣe ní ìlú ẹ̀, ìyẹn ìlú Ìtú Òkè, tó sì ti ṣàlàyé fóun, ṣùgbọ́n tó ní nítorí tòun láti ṣàyẹ́sí òun ni ló fi fi nǹkan náà sílẹ̀ tó sì wá pàdé òun ní ìlú Yenagoa.